Tóun bá ṣe wá lóore, tá a bá dúpẹ́ lórí ẹ̀, òun wàá ṣàlékún oore náà fún wa. Àdéhùn tọ́lọ́run bá ṣe fún wa nù ni. Báwa ṣe wá ní agbára mọ́ òun la dúpẹ́ yìí. Bá a ṣe lágbára mọ́ làwa dúpẹ́ yìí. Báwa ṣe lágbára mọ́ la dúpẹ́ fọlọ́run yìí. Ọlọ́run o, bí wọ́n ṣe tó ni ó ṣe gbà lọ́wọ́ wa. Bí wọ́n Ọlọ́run ṣe tó ni ó gbà lọ́wọ́ wa. Bí wọ́n Ọlọ́run ṣe tó ni ó gbà lọ́wọ́ wa. Àkọ́kọ́ àdúrà wa. Ọlọ́run o, a bẹ̀ ọ́, a fi àánú Ọlọ́run ọba bẹ̀ ọ́, a fi àánú rẹ bẹ̀ ọ́, a fi títóbi rẹ a fi bẹ̀ ọ́, a fi jẹ́kàn wọ Ọlọ́run a fi bẹ̀ ọ́. Ọlọ́run kó wọlé àwọn ẹni rẹ̀, Ọlọ́run kó wọlé ànábì wa Nuh
Alayhi salatu wassalam.
níwájú Ọlọ́run.
Alayhi salatu wassalam.
Níwájú rẹ Ọlọ́run. Ọlọ́run kó wọlé ànábì
Salatu wassalam.
níwájú Ọlọ́run. Ọlọ́run wọlé ànábì níwájú Ọlọ́run.
Sallama.
Níwájú Ọlọ́run. Ọlọ́run wọlé gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀, wọlé gbogbo àwọn ànábì rẹ̀ lápapọ̀, a fi wọ́n bẹ̀ wọ́ Ọlọ́run. Ọlọ́run kó wọlé àwọn sàhábà. Ọlọ́run kó wọlé àwọn àyímà, Imam Maliki, Shafi'i ni, Hanafi ni, Hanbali ni, a fi wọ́n a fi bẹ̀ wọ́ Ọlọ́run. A fà wọ́n ńlá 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 bẹ̀ wọ́ Ọlọ́run. A fi gbogbo àwọn ẹni ìwọ Ọlọ́run níbùwọ̀ ayé àti òwúwọ́ rẹ̀. Bàbá wa lọ́la wa. Ọlọ́run bá fi wọ́n lẹ́gbẹ́ kankan. Àtìgbà wọn, àtàgbà wọn. Ọlọ́run bá ṣe wọ́n, Ọlọ́run bá ṣe wọ́n lárúgbó ọba, bá ṣe wọ́n lárúgbó ọba Ọlọ́run. Gbogbo tọ́lọ́run ti fàánù ẹ̀ kójọ fún wọn. Ìfàyàbalẹ̀ wọ Ọlọ́run tí ń bẹ nílùú yìí. Ọlọ́run má mú kú ń bẹ̀. Ọlọ́run má tulu ká mọ́. Ọlọ́run má dàlú. Ọlá tí wọ́n bí wọ́n Ọlọ́run. Ọlá àgbọ̀tọ̀ Ọlọ́run. Tó o bá dààmú wọn, tó wàhálà wọn. Ọlọ́run má wàhálà ọlá wọn Ọlọ́run. Má wàhálà ọlá wọn. Má wàhálà àlàáfíà wọn. Má wàhálà àlàáfíà wọn Ọlọ́run. Gbogbo tọ́lọ́run fi bo bàbá wa bá dúró láṣìírí náà. Ọlá àti tóbi Ọlọ́run bá a dúró tì wọ́n. Mọ́jọ́jú ó tì wọ́n. Mọ́jọ́jú ó jẹ́ wọn. Ọlá àti tóbi wọ Ọlọ́run. Ọlá àjẹkàn rẹ. Ọlá àwọn afá. Ọlá àwọn afá. Ọlá àti tóbi rẹ. Ọlá àwọn afá. Gbogbo àwọn olóyè wọn. Balógun àgbà ni. Balógun Fúlàní ni. Balógun Alánàmú. Bàbá wa rẹ. Bàbá Sàlẹ̀. Ọ̀ká ìwọ olóyè. Gbogbo àwọn àyímà. Bàbá ìmáàmù àgbà. Bàbá ìmáàmù Màlẹ́. Ìmáàmù Gàmbàrí. Ajánásì. Rábànà. Ọlọ́ba gbẹ́dọ̀ Ọlọ́run tó kọ̀ wọ́n lọ́hùn. Bá a fìlú lọ́kàn balẹ̀. Ọlọ́run àfà.
Amina.
Gómìnà wa ọlọ́mọdé aláàmù. Ọlọ́mọdé aláàmù. Ọlọ́run ànábì Ọlọ́run. Ọlọ́run àjẹkàn wọ Ọlọ́run. Gbogbo àwọn tó wá ṣe ní pàtàkì pàtàkì nínú ìlú táwa yìí, tó fi bàṣírí wà, tó fi bò wá láṣìírí, tó fi pọ́nlú lé lórí àwọn olóyè ọba, gbogbo iye wọn pátá látọ̀dọ̀ wá sí ìgè ọ̀ká gbogbo iye wọn. Wọ́n fi wọ́n kọ́ àwọn lábùkù. Wọ́n fi wọ́n kọ́ àwọn lábùkù. Ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run. Ọlọ́run afá.
Ọlọ́run wọlé àti bàbá wa bá lù lọ tá a tọrọ fún.
Illa billahi aliyyil azim. Ní Jaguma.
Gbogbo Emirate lápapọ̀. Bàbá wa ní àwa táwa jọ̀dọ̀ ọbẹ̀. Ọ̀rọ̀ ọ̀dọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ní kàkún sí ọ̀dọ́ púpọ̀. Ọlọ́run ní kàkún sọ́dọ̀ púpọ̀. Káàfi gbọ́ owó ọ̀dọ́ ìlú ran kí wọ́n wéèsì. Àwọn lọ́la. Bí Islam ṣe tó yìí, àwọn ọ̀dọ́ ni wọ́n ṣiṣẹ́ rẹ̀. Tán ṣẹ́kù táwa fi bá. Táwa fi bá. Bàbá wa níbẹ̀ bá wà Al-Qur'ani bó ṣe tó yìí. Inú àgbẹ̀ mùjísà tó wà ń bẹ̀. Kò sí Al-Qur'ani ò dá sí. Àfi tó ń bá lè mú jáde lókù. Ọlọ́lọ́wọ́n ọba kò fi ọ̀rọ̀ ọ̀dọ́ ṣeré nú Al-Qur'an.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
Ọ̀rọ̀ ọ̀dọ́ lọ́lọ́run fẹ́ sọ.
إنهم فتية.
Ọlọ́run ní ọ̀dọ́ ni wọ́n o. Ọ̀dọ́ ni wọ́n.
آمنوا بربهم.
Ọlọ́run ní bí wọ́n ṣe jọ́dọ̀ yìí, ìgbàgbọ́ ń bẹ lára wọn. Nítorí pé Ọlọ́run gbàgbọ́ ti ni pé èèyàn máa ń fọ̀dọ́ ṣeré ni. Wọ́n máa ń sábà fọ̀dọ́ ṣeré ni. Àwọn Ọlọ́run rí páwọn eléyìí wọn fọ̀dọ́ wọn ṣeré.
آمنوا بربهم.
Torí Ọlọ́run wá nítorí bẹ́ẹ̀.
وزدناهم هدى.
Ọlọ́run ní bàbá wa ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Emirate wa yìí rí. Ọ̀dọ́ ni wọ́n. Àmọ́ wọ́n nígbàgbọ́ sọ́lọ́run. Látara àgbàgbọ́ tọlọ́run tí wọ́n ní sọ́lọ́run. Wọ́n wá nígbàgbọ́ sí láti ilẹ̀ kìí ṣèlè. Ọjọ́ tí ń bọ̀ ó ti pẹ́ tí gbàgbọ́ yẹn ti wà láti ilẹ̀. Láti ìgbà tí gbogbo wọn ti wà nílé ẹ̀kọ́. Emirate Day tó fi wá dòní. Bàbá wa ní kọ́lọ̀ wọlé ṣé wàá ní àfáàgbà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlé ṣé wàá lè. Wọ́n ní bá a ṣe máa ń pàdé lọ́dọọdún ní ìbéèrè wa lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó lé wa kún. Kọ́lọ̀ má di wa kù. Kọ́lọ̀ lé wa kún. Kó má di wa kù. Kọ́lọ̀ kó lé wa kún. Ọlọ́run má di wa kù. Ọlọ́run kó pọ́n wa lé. Ọlọ́run má yẹ̀yẹ́ wa. Ọlọ́run kó kẹ́ wa. Ọlọ́run má jẹ wá yà. Ọlọ́run bò wá láṣìírí níyìn ayé kọ́kọ́ sáré. Ó gbà sílẹ̀ bò wá. Ibi Ọlọ́run ni ó dá adé lọ́dún yìí. Gbogbo àwọn tá ti rọ́nà. Àwọn tí èrò náà nù wá. Tọ́wá lórúkọ rẹ̀. Tọ́wá lórúkọ rẹ̀. Káwúlò fúnra wa. Káwúlò fún wa. Káwúlò fún wa. Káwúlò fún Islam. Káwúlò fún ikú ọwọ́ wọ̀. Bàbá ti darapọ̀ mọ́ wọn, wọ́n máa ń kú ni ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run àjọkọ̀ Ọlọ́run. Ọlọ́run ẹni Ọlọ́run. Ọlọ́run ẹni Ọlọ́run. Gbogbo àwọn tó ti lò ó kó tó kan jàgúmọ̀, wọ́n sọ dáadáa. Wọ́n sì rí dáadáa ṣe ń bẹ̀.
Àsìkò tiẹ̀ yìí náà. Ìtàn tó pọ̀ àwọn ọjọ́ ẹni ṣe ń bẹ̀. Lásìkò tiẹ̀ yìí. Oore tó pọ̀. Appointment ńláńlá. Appointment ńláńlá. Ọlọ́run bá ti ń gbé ọ̀gá. Àti fáìsì. Àti gbogbo ọlá tóbi Ọlọ́run. Ọlá ìjọba Ọlọ́run. Ọlá tóbi rẹ̀. Ọlá tóbi Ọlọ́run. Ọlá tóbi Ọlọ́run. Ọlá ìjọba rẹ̀. Ọlọ́run máa kún yín. Àlùbáríkà àwọn àfáà. Ayatul Kursi.
له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Àmín. Bàbá wa ní ọlọ́mọ́sá wọlé abẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlá títóbi rẹ̀, ọlá ìjẹ́kan rẹ̀. Gbogbo àwọn àgbàlagbà wa tí wọ́n ti lọ látọ̀dọ̀ ṣe álìmù tá a dákọ̀. Gbogbo àwọn ńláńláńláńláńlá láwọn àfáà lọ́dọ̀ tí wọ́n mú lu ìdúró tó ti lọ. Bàbá Abígọ́rẹ̀, bàbá ọmọ kókóró, bàbá wa Abubakar nísàlẹ̀ kòtò, bàbá Muktaru nísàlẹ̀ kòtò, bàbá Bàdéńdè, gbogbo yerú wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. Àwọn Màkánà ni, àwọn Tẹ̀mímù, bàbá Ansoro, bàbá Mímásà, Gbogbo orú wọn bẹ́ẹ̀, bàbá Jíjísù, bàbá Jẹ́tẹ̀mí ó dára, bàbá Mátínù, Afáyùn rẹ̀, bàbá Alábìdùn, bàbá Aríkọ̀rọ̀, bàbá Alálóre,
رضي الله تعالى عنه.
رضي الله تعالى عنه.
Àríkéwúyọ̀mí, gbogbo yerú wọn bẹ́ẹ̀, bàbá ń wèrí ní pàkátà, bàbá Bàṣàbà Dáńgbà, gbogbo orú wọn bẹ́ẹ̀, Tajul Mọ́mìnì, Tajul Adábìnì, bàbá Alágbàjì, bàbá Oníkìjìpá, gbogbo orú wọn bẹ́ẹ̀ wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run. Bàbá Ansarumi, bàbá Afáwò Ìdásálátì, gbogbo orú wọn bẹ́ẹ̀ wọ́n ti lọ ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá Alátàrà gbá Ọlọ́run o, bàbá Afẹ́sì ní òbí wá gbà, Ṣéwù Máàlìkì, bàbá Afẹ́sì ní òbí wá, Ṣéwù Sọ́ọ́lù, gbogbo orú wọn bẹ́ẹ̀, bàbá Fọlọ́sùn, bàbá Fábíkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tọ́jú lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Fáké, Ṣéwù Salman Ake, gbogbo wọn bẹ́ẹ̀, bàbá Ṣéwù Faruk, Ọlọ́run gbogbo yorù wọn bẹ́ẹ̀, bàbá Múyà Bàtà nínú wọn náà ni, bàbá Alájíkòbí, bàbá Sáádù Ajíkòbí nínú wọn náà ni, gbogbo orú wọn bẹ́ẹ̀, àwọn oníkọ̀rọ̀ Ọlọ́run wọlé gbogbo iye wọn pátápátá látọ̀dọ̀ Ọlọ́run ọba pátá látòkè délẹ̀, gbogbo iye wọn. Wọ́n ṣe tán. Ọlọ́run yá fi wọn, Ọlọ́run bá mú kẹ́ bá wọn, ṣe kú sinmi fún wọn, má dàdé wọn rú wọn láti wọn gbogbo tí wọn bàbá wa mú tí ń tọ́. Ọlọ́run wọlé gbogbo wọn bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó fi wọ́n mú lu ìdúró, gbogbo wọn yẹ báwọn. Bàbá ṣe Kamalidin, bàbá ṣe Adam, gbogbo wọn ni wọn bẹ́ẹ̀.
رضي الله تعالى عنه. رضي الله تعالى
Wọlá bàbá wa Alájẹ àgbà, mufti àkọ́kọ́, bàbá wa pọ́n kágì, mufti ẹ̀kejì, bàbá ṣe Sọfíù, mufti kẹta. Ọlọ́run wọlá gbogbo yé wọn. Ọlọ́run wọlá.
Amina.
Ọlọ́run kó gbàgbé yín.
Amina ya Allah.
Àníyàn.
Ká máa dàníyàn.